Sound killer with the vibe. Ọmọ kìíní 411 o. Ẹrù tó gbé sẹ́yìn pọ̀ and I'ma call the 911 o. Ṣé máa bá mi lọlé? Kíni 411 o. Baby girl, will you follow me go? Kó wá fún mi one on one o. And if you check on my wrist, ọmọ there's no time o. Yeah. If you check on my wrist, ọmọ there's no time o. And if you check on my wrist, ọmọ there's no time o. If you check on my wrist, baby, no time. No, no, no. Yeah.
AY Screen. My house mo ti pàdé ọmọ yìí. Ó níwájú tó ṣan, ó tún lẹ́yìn. Na this kind of girl ṣe bí abisasi. Mo sáré gbé súnmọ́ torí ẹrù tó gbé sẹ́yìn. What's your name? He say Carolina. Will you be my queen now? Come to my fila, irú designer wo ló fẹ́ ṣe Gucci àbí fila?
Ilé wa dùn, ó dùn, ó dùn dáadáa. Ọkọ ní pọn mi, ilé wa dùn, ó dùn, ó dùn dáadáa. Ọkọ ní fọṣọ, ilé wa dùn, ó dùn, ó dùn dáadáa. Ọkọ ní pọn ọmọ, ilé wa dùn, ó dùn, ó dùn dáadáa. Ọkọ ní lọta.